Madam.
Ok, kí lórúkọ tí wọ́n lé aláró nu àwọn pásítọ̀?
Wòólì, prophet Wọ́kìlúmọ̀.
Mario Salabada Karimu Shadimu. Àwọn wẹ̀rẹ̀ yìí náà mi ọjọ́. Gàjọ́ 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 gàjọ́. Hey, come back here. Ah, who are you? Tayele, are you sick? Ah, you are a cinema.
Èmi sinimá.
Ẹ lógun gan o. Pọ̀.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá ní bàbá.
Èmi ni ọkọ mi.
Ọkọ ọ̀run àkọ́kọ́ ayé.
Wọ́n bá lè yàn kàwé mọ́, àmọ́ bọ́ sọ̀rọ̀ kàn mí kàn mí lọ́mọ sọ. Èwo làwọn eléyìí? Má sọ mọ́, má sọ mọ́ wọn sọ ẹ̀yìn.
Olúwa fi hàn mí kedere bí ẹja ṣe ń gbé ìsàlẹ̀ odò ríran.
Áńgẹ́lì yẹn ń kọrin yẹn sí mi létí kankan.
Òní wọ́n retí ẹlẹ́yà múná fi tolúwa sí o.
Yẹ I don't.
Mo ṣí adé ògo burúkú tó ń lò.
Ẹ bọ́ ló ṣe wá búrẹ́kẹ́.
Ó yé mi.
Èmi kọ́, èmi kì yóò kú ikú olórí burúkú kankan bí kò ṣe yíyẹ àní dààmú mọ́ lọ tó bá ń gbọ́ mọ́ bọ́ lọ́wọ́ wọn, mọ́ bọ́ lọ́wọ́ wọn, èmi ti já mọ́ bọ́ lọ́wọ́.
Join this weekend on Premium TV.
Adekaz